Ẹ kú déédéé ìwòyí o, ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ẹ̀yin ọmọ Yorùbá ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Mo kí yín o, mo lù yín lọ́gọ ẹnu wípé a ní fojú sunkún ara wa. Muslim is a religion of peace. Muslim is a religion of peace. Religion of peace. Bẹ́ẹ̀ ni, bí wọ́n ti máa ń sọ ní àtayédáyé nìyẹn. Bí wọ́n ṣe máa ń sọ ní àtayédáyé náà ni pé Muslim religion of peace ni. Bẹ́ẹ̀ táwọn èèyàn bá bá wa ní àfiyèsí dáadáa, wọ́n máa mọ̀ pé religion of peace ni. Àyàfi tá a bá rí alákatakítí tó jẹ́ ọ̀kan nínú àwọn atọ́nisọ́nà, bóyá bí àáfà tàbí ustaz nínú mùsùlùmí tó jẹ́ alákatakítí. Gbogbo àwọn èèyàn tó fi ìwà jọ Ànábì Muhammad sallallahu alaihi wa sallam, wọn kì í bínú, wọn kì í ṣèkà, wọ́n máa ń kọ́ ọgbọ́n nínú bí Ànábì ṣe hùwà. Bẹ́ẹ̀ ni, wọ́n máa ń kọ́gbọ́n nínú bí Ànábì ṣe hùwà. Àwa ọmọ Yorùbá, mo fẹ́ kí ẹ kọ́kọ́ mọ kinní kan dájú pé lójú mi, ó dàbí ìgbà tí ẹ̀sìn Islam pín sí méjì. Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé àwọn èèyàn kan ń bẹ, àwọn àáfàá kan wà tí wọ́n jẹ́ àáfàá alálùbáríkà, tó jẹ́ pé tẹ́ ẹ bá gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn, inú wọn ó dùn, inú yín ó dùn, ẹ sì mọ̀ pé yes, àáfàá leléyìí ń tòótọ́. Ó máa dá yín lójú pé yes, eléyìí àáfàá ní tòótọ́. Ṣùgbọ́n tẹ́ ẹ bá rí àwọn alákatakítí àáfàá tó wà nínú ẹ̀sìn Islam yìí, ẹ máa condemn religion yẹn ni. Ẹ máa ń ṣe lẹ máa condemn religion mùsùlùmí. Ẹ̀yin èèyàn mi, kí ló dé? Kí ló tà jẹ́ kó gun ó sinmi? Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Ta ni Ọlọ́run, mo tiẹ̀ wá rò ó rò ó rò ó rò ó rò ó rò ó, kò tibì kankan yé mi. A ti mú un, ó ti lọ ẹ̀wọ̀n, ó ti ṣe kinní kan, ó di gba àyà ìgbà àyà báyìí, ìgbà àṣé ò léèyàn, àṣé ò ju ẹni tó tá a lè mú lọ, àṣé kinní kan, àṣé kinní kan láti Ìlọrin. Why? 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 Tó bá jẹ́ wípé lóòótọ́ religion of peace ni ẹ̀sìn mùsùlùmí, ṣé táburú bá ṣẹlẹ̀ síyàn, ṣé wọ́n máa ń fi yín yọ̀ ni? Then ṣé mùsùlùmí ló yẹ kọ́lọ́hún fi ṣe sábàbí aburú ni? Gbogbo anything tó ṣẹlẹ̀ sí Ta ni Ọlọ́run ń sìn, ẹ̀yin mùsùlùmí ni Ọlọ́run ni ẹ lo ara yín láti ṣe sábàbí. Mi ò rí bí ẹni pọ́lọ́run ló lò yín, torí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ sí ó ti ń kọjá bó ṣe yẹ. Ṣé ẹ rí, ẹ má bínú, ẹ má bínú. Gbogbo àwa tá a bá fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ká ronú o. Gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀ tá a bá dá sí ọ̀rọ̀ yìí, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run mo bẹ̀ yín, ẹ jẹ́ ká ronú. Ẹ má jẹ́ ká sọ ní sọ ìtara wípé ẹ̀sìn mùsùlùmí lẹ́sìn tèmi, ẹ̀sìn ìgbàgbọ́ lẹ́sìn tèmi, ẹ̀sìn àbáláyé lẹ́sìn tèmi. Ẹ má jẹ́ ká sọ bẹ́ẹ̀ rárá. Ẹ má jẹ́ ká sọ bẹ́ẹ̀. Ara ti wọnú egungun, egungun ti wọnú ara. A need láti deceive ara wa. Ẹ má jẹ́ ká bú ẹlẹ́sìn kan o. Ẹ má jẹ́ ká ti torí bóyá nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ Bóyá ẹ̀sìn religions tiwa ló against, ká wá tìtorí ẹ̀ ká máa fọ́ ojú ẹ̀ pọ̀, ká bẹ̀rẹ̀ sí ní bú mùsùlùmí, ká bẹ̀rẹ̀ sí ní bú Kìrìsìtẹ́nì. Ìyẹn àwa ẹlẹ́sìn àbáláyé, ẹ má jẹ́ á ṣe bẹ́ẹ̀. Two wrong can never make a right. Lójú mi, a parí ìjà o, à ń dá akọni. Gbogbo ẹnikẹ́ni tó bá jẹ́ pé nísọ ọjà là ń sọ, torí bá a ṣe ń sọ̀rọ̀ Ìlọrin yìí náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn àfa alálùbáríkà wà nílọrin. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àfa míì wà tó jẹ́ pé inú wọn ò dùn sí nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn náà, wọ́n lè má lè sọ̀rọ̀ síta. So irú ẹ̀yìn, irú àwọn yẹn tó tún yẹ ká condemn wọn ni. Sẹ́yìn pé kálukú náà ló máa gbórí ẹ̀ pamọ́ tí wọ́n bá rí pé mùsùlùmí ni tó wá against ibi táwọn pọ̀ táwọn ti sọ̀rọ̀ yẹn. Sẹ́yìn pé irú ẹni bẹ́ẹ̀ náà yóò bẹ̀rù ẹ̀mí ẹ̀, ẹ̀mí ò láàrọ̀. So gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀ tá a bá máa dá sọ̀rọ̀ yìí, ẹ jọ̀ọ́ o, omi gbígbóná ni o, ẹ dákun, omi gbígbóná ni. Ẹ má jẹ́ ká condemn ẹ̀sìn kọ̀ọ̀kan. Ẹ jẹ́ ká appeal ní ká ṣe báyìí. Ibi tọ́rọ̀ dé, kì í sọ̀rọ̀ jà mọ́, torí dùgbẹ̀dùgbẹ̀ tó ń mì lókè yìí, tó bá jábọ́, yóò di tara alé da tara oko ni o. Tí àwọn mùsùlùmí bá bẹ̀rẹ̀ sí ní bá ẹlẹ́sìn àbáláyé jà, ẹlẹ́sìn àbáláyé ń bá mùsùlùmí jà, ìran ta ni ò ní affect? Ìran ta ni ò sí ẹlẹ́sìn àbáláyé ń bẹ? Ìran ta ni ò sí mùsùlùmí ń bẹ? Bó wá jẹ́ pé mùsùlùmí, àwọn Kìrìsìtẹ́nì ní ń bá jà, tí wọ́n bá fa wàhálà tó dogun, tó di wàhálà, ẹ dákun, ìran ta ni ò ní kan lẹ̀ Yorùbá? Ìran ta ni ò sí nínú ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì? Ìran ta ni ò sí nínú ẹlẹ́sìn mùsùlùmí? Ìran ta ni ò sí nínú ẹlẹ́sìn àbáláyé? Vice versa. Tó bá jẹ́ pé àwa fẹ́ ṣe dáadáa gẹ́gẹ́ bíi pé olùtọ́nisọ́nà ni àwa tí à ń sọ̀rọ̀ yìí jẹ́, tá à ń bá public sọ̀rọ̀ yìí, tó bá jẹ́ pé a ríra wa bíi ìrí pé olùtọ́nisọ́nà ni wá, ẹ má jẹ́ á condemn ẹ̀sìn kankan. Ẹni tó bá ṣe tí ò dáa, ẹ jẹ́ ká sọ pé ó ṣe tí ò dáa. Ẹ má condemn ẹ̀sìn o, torí kò sí mọ̀lẹ́bí ẹnì kankan nínú gbogbo wa ní ilẹ̀ Yorùbá látòkè délẹ̀ tí kò sí nínú ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Kò sí, kò sí, kò sí. Ẹ má wò ó pé gbogbo wa mùsùlùmí ni wá ní ìran. Irọ́ ló pa. Àwọn àfáà tó wà ní yín tí wọ́n ń lọ ṣẹbọ ṣètùtù ńkọ́, tí wọ́n máa ń lọ ṣètùtù lọ́dọ̀ àwọn adáhunṣe tàbí lọ́dọ̀ onífá, lọ́dọ̀ babaláwo tàbí lọ́dọ̀ oníṣègùn, ṣé wọn kì í ṣe mẹ́ta lọ́kàn bẹ́ẹ̀? Ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ ká pẹ̀tù sọ̀rọ̀ yìí ni. Ẹ má jẹ́ ká fẹ ọ̀rọ̀ yìí lójú. Ẹ má jẹ́ ó jẹ́ pé àwa látún máa dákun, torí pé tó bá ti lè jábọ́ tán, yóò di tara alẹ́ tara oko. Yorùbá ṣòro bá sọ̀rọ̀ ni. Tí ò bá jẹ́ pé Yorùbá ṣòro bá sọ̀rọ̀, ṣé ẹ rántí pé kó tó di pé ọ̀rọ̀ yìí bẹ̀rẹ̀, ṣé ẹ rántí pé mo ṣe fídíò kan lórí ẹ̀ tí mo tiẹ̀ pé ta ni Olúwa, tí ta ni Ọlọ́run, tí mo pè, tí mo rọ̀, tí mo bẹ̀ òun náà pé two wrong can never make a right? Ẹ má jẹ́ ká continue lórí bá a ṣe ń fà á ní wàhálà yẹn. Mo dárúkọ, ó wà nínú ẹni tí mo dárúkọ nínú fídíò yẹn. Ẹ̀yin náà, gbogbo yín náà lẹ kúkú wò gbogbo appeal yẹn tí mo appeal yẹn. Tó bá jẹ́ pé àwọn kọ̀ọ̀kan gbọ́, mo sọ́njọ́ náà, mo ní ogun ẹ̀sìn fẹ́ ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá. Àwọn kan bẹ̀rẹ̀ sí ní bú mi, wọn lógún ò lè ṣẹlẹ̀, kò sí nǹkan kan tó lè dá ogun ẹ̀sìn lẹ̀. Ẹ dákun, torí Ọlọ́run, sógun ẹ̀sìn ò tí ì máa ṣẹlẹ̀ báyìí? Ṣé tó bá jẹ́ ṣé àwọn oníṣẹ̀ṣe, ṣé wọ́n ń fojú rere wo mùsùlùmí lọ́wọ́lọ́wọ́ báyìí? Ṣé mùsùlùmí gangan ń fojú wo ìṣẹ̀ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ìṣẹ̀ṣe lọ́wọ́ báyìí? Ṣé Kìrìsìtẹ́nì ń fojú rere wo mùsùlùmí?
Ṣé Kìrìsìtẹ́nì ń fojú rere wo oníṣẹ̀ṣe? Ṣé oníṣẹ̀ṣe ń fojú rere wo mùsùlùmí? Ṣé oníṣẹ̀ṣe ń fojú rere wo Kìrìsìtẹ́nì? Ẹ wá ní kò ní dìjà. Nígbà tí mo sọ fún yín pé ogun ẹ̀sìn fẹ́ ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, gbogbo yín ẹ̀ ń bú mi, ẹ̀ ń sọ oríṣiríṣi ọ̀rọ̀. Ṣe rí, bọ́mọdé méjì bá ń gégi nínú igbó, àwọn àgbààgbà máa ń mọ ibi tó máa rí sí ni. Èmi ò wẹ́jú, ṣùgbọ́n bí ẹyẹ bá ṣe lọ la ṣe sọ̀kò ẹ̀. Bí mo ṣe òye tí mò ń rí, gbogbo orú tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yóò ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá rí láyé, pé àwọn Yorùbá, àwọn ẹlẹ́sìn ilẹ̀ Yorùbá, wọ́n ń bára wọn jà, kò ṣẹlẹ̀ rí. And apology to my people, àwa mùsùlùmí la kọ́sẹ̀, àwa mùsùlùmí la máa ń condemn ẹ̀sìn ẹlẹ́sìn, látò gbé àlùkùránì látò máa fi destroy Bible. Ọlọ́run ò gọ̀nà. Ọlọ́run ṣe àlùkùránì fún mùsùlùmí, ó ṣe Bible fún àwọn kìrìsìtẹ́nì, ó ṣe odùfá fún àwọn Yorùbá. So yẹ ká wá para wa ni? So yẹ kẹ́nìkan sọ pé òun ò gbà bọ́lọ́run ṣe dá yẹn? Ṣé ẹni tó bá lóun ò gbà bọ́lọ́run ṣe dá yẹn, ṣé kìí ṣe ọ̀tá Ọlọ́run ni? Ṣé tọ́lọ́run bá fẹ́ kí gbogbo wa ká sin ẹ̀sìn ẹyọ kan, ṣágbára Ọlọ́run ò ká ni? Ṣùgbọ́n ntèmi náà rí sìn ni pé tó bá jẹ́ wípé Ọlọ́run mọ̀ọ́mọ̀ sọ pé kí gbogbo wa ká sin ẹ̀sìn kan ni, ibi tí ọmọ adarí hun burú dé, Ọlọ́run lẹ́dùnmọ́rè ń bọ̀, á ti máa wádìí Ọlọ́run. Tọmọ ẹlòmíì bá kú, á ti pọ́n àdá tá a máa fẹ́ wá Ọlọ́run lọ láti lọ bàjà. Bọ́mọ ológun míì bá kú, yóò ti máa ṣe ògùn sọlọ́run. Bọ́mọ Christian míì bá kú, yóò ti lọ máa kásáàmù lórí Ọlọ́run. Tọmọ mùsùlùmí míì bá kú, yóò ti lọ máa kéyàsín. Ṣùgbọ́n Ọlọ́run mú gbogbo yín, Ọlọ́run mú gbogbo ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta. Àmọ́ bí Ọlọ́run wà, a kàn mọ̀ pé ó wà ní ọ̀run, ó sì wà láyé. Kò síbi tọ́lọ́run ò sí. Wọ́n á lè sọ pàtó pé ibi báyìí ló wà. Ó ń rí wa, àwa ò lè rí. Òun ni wọ́n pè ní ìmọ́lẹ̀ tí fọ́ gbogbo oníwòkuwò lójú. Ojú lásán ò lè rí bàbá yẹn. Now, ẹ wá wo nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn. Ṣé ó ti ń jọ ìjà lójú yín báyìí àbí kò jọ ìjà? Torí pé tó bá yá ń sìn tí pẹ̀lú tó ṣẹlẹ̀ yẹn, ṣé ẹlẹ́sìn mùsùlùmí, ṣé yóò ṣẹ̀ sí ọwọ́ ẹlẹ́sìn ìṣẹ̀ṣe? Sáwọn náà ò ní take care up? Ṣé ẹlẹ́sìn mùsùlùmí yóò ṣẹ̀ sọ́wọ́ ẹlẹ́sìn kìrìsìtẹ́nì? Sáwọn náà ò ní take care up? Ṣé tábọ́ wá ń fi oró ya oró lọ bẹ́ẹ̀ yẹn, sógun ò ní ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá lórí ẹ̀sìn? Ẹ wo ọ̀sẹ̀ ìfẹ́ bẹ̀rẹ̀ ńgbà yẹn ni o tí mo sọ̀rọ̀ yẹn o. Tó bá wù yẹn tó sọ pé kò tí ì bẹ̀rẹ̀ báyìí. Ṣùgbọ́n mo mọ̀ pé tá a bá pẹ̀tù síra wa nínú, ta ni ta lọ́lọ́run ó jáde o. Ṣùgbọ́n tó bá jáde, á máa wara wa dẹ ni o. Wíwà dẹ lókùn tá a máa wara wa dẹ o. Àwọn ẹlẹ́sìn àbáláyé náà máa wa Yorùbá dẹ. Adẹ̀jọ́ ń gbénu ilé kan náà ni. Tẹ́ bá dénú ilé mi ilẹ̀ Yorùbá, ẹlẹ́sìn mẹ́tẹ̀ẹ̀ta ló péjú síbẹ̀. Wọ́n sì ń bára wọn ṣe, wọ́n bára wọn jẹ, wọ́n bára wọn mu. Sódìgbà tán bá lọ máa da nǹkan sí ẹnu ọ̀nà ara wọn tàbí inú yàrá ara wọn ni? Àwa ọmọ Yorùbá, kí ló dé tá a rí báyìí? Àwa ọmọ Yorùbá, kí ló dé tá a rí báyìí? Ẹ wò, kò sí ẹnikẹ́ni tó lè pa Yorùbá. Kò sí ẹ̀yàkẹ́yà kan tó lè pa Yorùbá. Kí ẹ̀yàkẹ́yà ó tó, kí ẹ̀yà míì ó tó pa ọmọ Yorùbá, yóò ti rí ìrànlọ́wọ́ Yorùbá. Tí ẹ̀yà míì ò bá rí ìrànlọ́wọ́ Yorùbá, kò sí ẹ̀yà tó lè dá Yorùbá pa. Ọlọ́run Elédùmarè gbọ́, gbogbo ẹnu ni mo fi sọ. Kò sí ẹ̀yà kan tó lè dá Yorùbá pa. Kẹ́ ẹ tó lè pa Yorùbá, ẹ ní di another Yorùbá. Ẹ̀yẹ̀ wá wò, àwa náà ni wọ́n fi ń para wa. Àwa náà fi ń para wa. Àwa náà fi ń para wa.
Ọlọ́run Elédùmarè ń gbọ́ kí mi ìṣẹ̀ṣẹ̀ máa lọ sí Ìlọrin. Mo dẹ̀ mọ̀ wípé àwọn àáfàá tí kì í ṣe alákatakítí pọ̀ nílọrin, láwọn àáfàá tí Ọlọ́run máa máa rọ̀ lọ́rọ̀, àwọn àáfàá tọ́lọ́run rọ̀ lọ́rọ̀ pọ̀ ń bẹ. Ẹ má kọ̀ndẹ́mù Ìlọrin. Ìlọrin kọ́ ló ń ṣe nǹkan tí àwọn àáfàá yẹn ń ṣe, àwọn àáfàá kan ni wọ́n ń ṣe. Bàbá wa Emir Ìlọrin, bàbá lálùbáríkà, ojú ò ní tì yín bàbá, ojú ò ní tì yín, ẹ̀ ní parẹ́ máyé lára. Bàbá, mo ti wá sí pálásì yín rí. Bàbá, ẹ̀ kì í ṣèyàn kéèyàn. Mo rí ọwọ́ ọjọ́ tá a wá yẹn, mo rí ìkómọ́ra ọjọ́ yẹn ó kọjá bó ṣe yẹ. Bàbá, bàbá, ṣe bí amòfin ni yín, amòfin ni yín bàbá. Ẹ sì mọ̀ wípé orílẹ̀-èdè yìí recognize pé ẹlẹ́sìn mẹ́ta ló wà. Ẹ sì mọ̀ pé constitution yìí ó recognize pé ẹlẹ́sìn mẹ́ta ló wà. Bàbá, nítorí pé mo mọ̀ pé ẹ mọ òfin gidi, mo mọ̀ pé amòfin tó dájú gidi nìyẹn. Bàbá, ẹ ṣe jẹ́ ká lo òfin, nítorí pé òfin síwájú ohun gbogbo nílẹ̀ Nàìjíríà. Ẹ ṣe jẹ́ ká lo òfin lórí ọ̀rọ̀ yìí bàbá. Gẹ́gẹ́ bí bàbá wa, gẹ́gẹ́ bí àgbàlagbà, ẹ̀yin náà mọ̀ wípé kò possible kí ẹ̀sìn kan ta ẹ̀sìn kan dànù nínú ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta tá a ní yìí. Wàláhì, mo fi Ọlọ́run Elédùmarè ṣẹlẹ́rìí, ẹ̀yin náà mọ̀ bẹ́ẹ̀. Bàbá, bàbá mi Emir Ìlọrin, ẹ má jẹ́ káwọn èèyàn ó lo orúkọ yín nílòkulò. Bàbá, ẹ ti wà á ti pẹ́, tẹrú tọmọ ló sì ń gbóṣùbà fún yín. Orúkọ yín tó ti dáa kò ní bàjẹ́. Ẹ má jẹ́ kí àwọn àáfàá alákatakítí, ẹ má jẹ́ kí wọ́n ó lo orúkọ yín. Orúkọ tí àwọn ò lè tún ṣe, ẹ má jẹ́ kí wọ́n bàjẹ́. Ọlọ́run ló fún yín ní orúkọ tó fún yín, kì í ṣe àáfàá kan, kì í ṣe kéwú. Ẹlòmíín náà wà tí ò kéwú rárá rárá rárá, bẹ́ẹ̀ ṣe kéwú yẹn tọ́lọ́ ń dẹ̀ sọ́dọ̀ èèyàn tí ò kéwú rárá rárá, tọ́lọ́ ń dẹ̀ ṣe èèyàn. Ń bẹ nínú Kìrìsìtẹ́nì, ó ń bẹ nínú mùsùlùmí, ó ń bẹ nínú àwọn ẹlẹ́sìn àbáláyé tọ́lọ́ ń kẹ́ wọn. So tó túmọ̀ sí pé kì í ṣe nítorí pé kéwú lọ́lọ́run fi kẹ́ yín, ó wu Ọlọ́run ló ṣàyẹn kẹ́. Bàbá, ẹ sì mọ̀ pé tẹ́ ẹ bá pa àṣẹ ẹyọ kan, bàbá, ẹ mọ̀ bí ó ṣe múlẹ̀ tó. Ẹ má jẹ́ kí àwọn tó ń lo orúkọ yín lọ́nà àìdáa yìí, ẹ má jẹ́ kí wọ́n kọ̀ǹtínú. Bàbá, ẹ̀yin ni wọ́n ń parọ́ gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí mà. Àyàfi tí kì í bá ṣe ẹ̀yin ni mo ti déwájú yín bí ẹ̀ẹ̀mejì ẹ̀mẹ́ta rí. Mo ti bá ẹgbẹ́ mi wá bí ẹ̀ẹ̀mejì, èmi gangan ti dá ibẹ̀ dé lẹ́ẹ̀kan. Bàbá, ẹ ṣe dáadáa fún mi ń jọyàn, ẹ ṣe dáadáa sí mi, kò sí discrimination. Mo rí àwọn ẹlẹ́sìn Christian kan náà tán wá kí yín jọ yẹn. Bàbá, ẹ dákun, ẹ má jẹ́ kí àwọn alákatakítí ẹ̀sìn tó wà nílọrin, ẹ má jẹ́ kí wọ́n bà orúkọ yín jẹ́. Ẹ má jẹ́ kí wọ́n lo orúkọ wọn láti bà orúkọ ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà tó níláárí tó wà nílọrin jẹ́. Mi ò fẹ́ máa dárúkọ àfáà mi, torí tí a bá tó ń dárúkọ sìn, wọ́n lè ní àwọn alákatakítí yẹn lè ní àwọn náà rán mi ní tí mò ń sọ yìí. Otherwise, mo mọ àwọn àfáà ní Ìlọrin tó jẹ́ alálùbáríkà tí mo lè dárúkọ, tó jẹ́ wípé wọn ò nífẹ̀ẹ́ sí jàgídíjàgan bíi ti wù kọ́ mọ́, wọn ò nífẹ̀ẹ́ sí ogun ẹ̀sìn bíi ti wù kọ́ mọ́. Bàbá, ẹ dákun torí Ọlọ́run, ojú òní tì wá. Síbẹ̀ sìn mùsùlùmí náà ni, nígbà tí kì í ṣe pé àwọn oníṣẹ̀ṣe sọ pé ká máa bá wọn ṣẹ̀sìn tiwọn. Tolúwa ló ilẹ̀ àti gbogbo ẹ̀kún rẹ̀, Olúwa ló lodò, Táwa náà bá dẹ̀ ń ṣe wáàsí ìta gbangba, wọn ò wá disturb wa gẹ́gẹ́ bí mùsùlùmí. Táwọn Kìrìsìtẹ́nì bá ń ṣe eléyìí tí wọ́n máa ń ṣe, tí wọ́n máa ń kóra wọn jọ yẹn, bàbá wọn, àwọn mùsègùn wọn máa kọjá lọ lọ́wọ́ wọn ni wọn ní dá sí. Kí ló wá dé tó jẹ́ pé àwa mùsùlùmí la máa wá mú ọ̀rọ̀ yìí kan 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 lójú mi nígbà tá à ń destroy ẹ̀sìn yìí ni? Torí àwọn alákatakítí yìí ti pọ̀ jù. Ẹ wo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, àwọn kan tó máa ń sọ̀rọ̀ náà nínú àwa mùsùlùmí, mi ò fẹ́ dárúkọ, ṣùgbọ́n gbogbo yín náà lẹ́ẹ̀tì mọ ọmọkùnrin kan tó wà lamẹ́ríkà. Mo kàn dárúkọ òun nìkan ni, mo lè ka 10. Ọmọkùnrin tó nǹkan tó wà lamẹ́ríkà tó jẹ́ àáfàá, bàbá, ẹ mọ bó ṣe ń destroy àwọn àáfàá, gbogbo àwọn bàbá bàbá wa tí wọ́n ti jẹ́ Ọlọ́run nípè. Ẹ wo bó ṣe ń condemn wọn, ẹ wo bó ṣe condemn gbogbo àwọn àáfàá tó wà ní Nàìjíríà, ẹ wo bó ṣe kọ. Ẹ dákun, níbo lòun ti lọ kéwú? Gbogbo ayé ní pè ní oníkìíní kan nìyẹn, ẹ wọná nígbà tó jẹ́ pé àwọn fámìlì rẹ̀ ní ń dáná táwọn mùsùlùmí ó wọ̀. Bàbá wa Sùlù, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin ẹ kàn pa àṣẹ ẹyọ kan ṣoṣo. Ẹ̀yin ẹ kàn sọ pé ẹ jẹ́ kí ẹlẹ́sìn ó ṣe ẹ̀sìn ẹ̀, ẹ má lórúkọ mi nídìí nǹkan yìí mọ́. Bàbá, nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ sọ nìyẹn. Ọlọ́run dẹ̀ ní bayọ̀ yín jẹ́, Ọlọ́run ní fi ikú tó yáwọ́ pa yín, bàbá. Ah, ẹ wò, ṣe bí ọ̀rọ̀ Christian, Muslim àtẹlẹ́sìn àbáláyé ni, ṣé bí Muslim kan lè rí yẹ̀ wò.
Gbogbo àbá àtọ̀ bá ti sọ̀rọ̀ nípa ẹ̀sìn ẹlẹ́sìn mi, ẹ̀ nà já létí, ẹ̀ nà. Ní àbá àtẹ̀ ń dá wàhálà alẹ̀, tẹ́ ń sun aṣọ eégún eléégún, ẹ sọ́ra yín o. Kò sí tọ́kàn yín pẹ̀lú aṣọ eléégún eléégún tẹ́ lọ ń sun o. Àbá àtọ̀ bá lọ gbàlẹ̀ ló ń fẹ́ lọ gbé òòṣà, ó yẹ ká pa síbẹ̀ ni o. Wọ́n bá pa ọ́ síbẹ̀, ntọ́ jẹ lójú ẹ o. Mi níjà kankan pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ ọlọ́sùn onífà títí wọ́n dúró lórí ẹ̀sìn títí wọn ni. Kí ló dé táwa náà ò lè dúró lórí títí wa? Kí ló dé táwọn kan máa dá pírọ́blẹ̀mù lẹ̀ fún wa? Àwọn tó sì ń dá pírọ́blẹ̀mù lẹ̀ yìí, tó bá ti dá lẹ̀ tán, wọn ní yọjú mọ́. Ọ̀pọ̀lọpọ̀ tí àwọn ẹlẹ́sìn àbáláyé ń wí, ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n ń sọ òdodo ọ̀rọ̀ o. Ẹ má jẹ́ àtàrà wa o, òdodo ọ̀rọ̀ ń bẹ́nu ọ̀rọ̀ tó ń sọ o. Wàláì, òdodo ọ̀rọ̀ ń bẹ́nu. Tá a bá kàn fẹ́ máa ja ìjà pé à sẹ́sìn mi náà wá ń sọ báyìí, látara pé inú ẹ̀sìn tá a wà ká máa fi ẹrẹ̀ yí ẹ̀sìn yẹn. Akànlè tá a bá kàn ń jàjà yẹn, akàn ń jàjà yẹn lásán ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa ni wọ́n bú ẹ̀sìn ẹlẹ́sìn. Kí làwọn èèyàn wa bú ẹ̀sìn ẹlẹ́sìn fún? Aṣọ eléégún eléégún, ìgbà tó bá tó kò ìgbà táàfà bá tó ń bú orò olóró, kò ìgbà táàfà bá tó ń bú ọlọ́sùn, kò ìgbà táàfà bá tó ń bú ọlọ́sìn. Kí ló kàn àbá pẹ̀lú ọlọ́sìn? Kí ló kàn pẹ̀lú olóró? Kí ló kàn? Ṣe wá sí títí ẹ lójúgbọ̀n ẹ̀sìn ẹ.
Síbẹ̀ nìkan nìyẹn. Ẹ dákun, kí là ń gbé tá à ń gbé? Ṣé bí mùsùlùmí náà lẹni yẹn náà láàrin àwọn Kìrìsìtẹ́nì, kérúbù àti séráfù wà, sẹ̀lẹ̀ wà, àwọn Christ Apostolic Church wà, oríṣiríṣiríṣiríṣiríṣiríṣi churches. Wọn kì í bára wọn jà, wọn kì í, kálukú ń sin Ọlọ́run lọ́nà tiẹ̀. Àwọn angel kálukú yàtọ̀, wọ́n dẹ̀ ń pe angel wọn láti rán sí Jésù, láti pàṣẹ Jésù sí ọ̀dọ̀ Ọlọ́run. Àwọn mùsùlùmí, àwọn náà, àwa náà ti ní oríṣiríṣi, a ní àwọn ìjọ oríṣiríṣi bíi mẹ́rin. So àwọn náà tán bá bá Ọlọ́run wọn sọ̀rọ̀ through Ànábì Muhammad sallallahu alaihi wa sallam, bí wọ́n ṣe ń ṣe yẹn, bẹ́ẹ̀ náà ni àwọn oníṣẹ̀ṣe jẹ́. Ògún, Ṣàngó, Ọya, Ọ̀ṣun àti bẹ́ẹ̀ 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 lọ. Àwọn náà bí áńgẹ́lì kọ̀ọ̀kan àti Ifá, bí áńgẹ́lì kọ̀ọ̀kan náà ni wọ́n jẹ́ lọ́dọ̀ àwọn náà.
Tí àwọn náà rán sọlọ́run, Ọlọ́run làwọn náà rán wọn sí. Ọlọ́run ni wọ́n ń pè ní Elédùmarè. Ọlọ́run ni àwọn oníṣẹ̀ṣe ń pè ní Elédùmarè, and more so, orúkọ táwa ọmọ Yorùbá máa ń pe Ọlọ́run ní Elédùmarè. Orúkọ táwa Yorùbá máa ń pe Ọlọ́run ó ní Elédùmarè. Bàbá, ẹ dákun, ojú òní tiwa. Ẹ jẹ́ ká tiẹ̀ jẹ́ kí wọ́n rí peace nínú ẹ̀sìn Muslim yìí for once. Ẹ dákun, torí Ọlọ́run, ojú òní tiwa. Ẹ̀hẹ́. Bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bàbá, mo kí yín o. Bàbá, mo kí yín o. Bàbá, mi ò padà lẹ́yìn yín gbà kankan o. Èmi sì ń fi àdúrà ràn yín lọ́wọ́ o. Ṣùgbọ́n ìyẹn ò ní kí n rí ní tí ò dáa kí n má lè sọ̀rọ̀ o. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ ogun ẹ̀sìn ló fẹ́ ṣẹlẹ̀ ní Yorùbá, nílẹ̀ Yorùbá yìí, ẹ̀yin náà ń wò ó, ẹ̀dẹ̀ ń gbọ́. Á sára àwọn kọ̀ọ̀kan náà tí wọ́n máa sọ fún yín. Ká tiẹ̀ ní ẹ̀ kì í sí lórí íńtánẹ́ẹ̀tì mọ́ gẹ́gẹ́ bí ẹ ṣe sọ nígbà táwọn ọmọ Yorùbá ń bú yín jọ sí. Mi ò pẹ̀lú bú yín o, bọ̀tí nígbà táwọn ọmọ Yorùbá kan ń bú yín jọ sí ẹ nítorí ẹ wo íńtánẹ́ẹ̀tì mọ́, ká tiẹ̀ lẹ́wọ̀n á wo íńtánẹ́ẹ̀tì. Ṣé bí àwọn agbẹnusọ fún yín náà káàkiri káàkiri wọ́n ń wo íńtánẹ́ẹ̀tì, ó yẹ kí wọ́n mọ̀ pé ogun ẹ̀sìn nílẹ̀ Yorùbá ó ti súnmọ́ tòsí. Mo dẹ̀ mọ̀ wípé ẹ ní fẹ́ dá sí ọ̀rọ̀ religion, ọ̀rọ̀ religion ẹ ní fẹ́ dá sí, torí religious mẹ́ta lẹ́yìn náà mọ̀ pa ní Nàìjíríà. Ẹ sì mọ̀ pé òfin orílẹ̀-èdè yìí recognize àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Òfin orílẹ̀-èdè wa yìí ó recognize àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Bàbá, Ọlọ́run, ẹni tó bá sọ̀yàn di olórí burúkú, àwọn ní kọ́kọ́ fi bú o. Mo mọ̀ pé kò easy fún yín láti dá sí ọ̀rọ̀ ẹ̀sìn, nítorí pé níjọ́ kìíní àná tí àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì tí wọ́n ń takò yín, tí wọ́n lẹ̀ ní wọlé, ọ̀pọ̀lọpọ̀ àwọn Kìrìsìtẹ́nì ni wọ́n kì í sẹ́yìn yín, tó jẹ́ pé gbogbo ohun tí wọ́n ń sọ fún wọn, ẹ̀yìn etí wọn ló ń gbà lọ, tí wọ́n sì dìbò fún yín, tí wọ́n tẹ̀lé, kódà tí wọ́n ń jáde láti campaign against nǹkan tí àwọn Kìrìsìtẹ́nì ẹgbẹ́ wọn ń sọ. A dẹ̀ gbà pé àwọn mùsùlùmí náà wọ́n dìbò fún yín gan. Bàbá, bẹ́ẹ̀ làwọn ẹlẹ́sìn àbáláyé náà ṣe dìbò fún yín. Kò sí nǹkan tẹ́ ẹ fi lè sọ wípé ìbò ẹni báyìí ló pọ̀ jù nínú wọn, torí pé ìbò tá a fi ń dìbò, a kì í feel bóyá Muslim ni mí tàbí Christian ni mí tàbí ẹlẹ́sìn àbáláyé ni mí sínú ẹ̀. So automatically, nínú thumbprint wa yẹn dẹ̀ ní, kò sí bẹ́ẹ̀ ṣe lè identify Muslim or Christian or ẹlẹ́sìn àbáláyé. Bàbá, èmi ò ní kẹ́ ẹ dá sọ́rọ̀ ẹ̀sìn, ṣùgbọ́n ẹ ní opportunity ẹyọ kan, torí tẹ́ ẹ bá rántí nígbà tí ẹ wọlé, ọjọ́ tí wọ́n fẹ́ gbé ìjọba lé yín lọ́wọ́, ẹ rántí oath of office yín. Mo wà pẹ̀lú yín l'Àbújá ńjọ́ yẹn o. Mo ń wò yín lọ́ọ̀kan báyìí lọ́wọ́ sàbújá. Bàbá, ẹ má gbàgbé oath of office yẹn tí ẹ fi sọ pé ẹ defend Yorùbá àti citizen bẹ́ẹ̀, and èyí tó ní priority jù nínú gbogbo responsibility yín lórílẹ̀‐èdè yìí, tó dẹ̀ jẹ́ àkọ́kọ́, òun ní bẹ́ẹ̀ ṣe máa protect life and property of the citizenry. Bàbá, ẹ ní rí protect mọ́ tí ogun ẹlẹ́lẹ́sìn bá ti ṣẹlẹ̀ o. Mi ì dẹ̀ mọ̀ ibi tẹ́yin máa yà sí, torí pé ẹ ní àwọn mọ̀lẹ́bí tí wọ́n jọ ń ṣẹ̀ṣẹ̀, ẹ ní àwọn mọ̀lẹ́bí tí wọ́n jẹ́ Christian, torí pé ìyàwó tẹ́ fẹ́ sílé gangan tí ń bímọ fún yín, Christian ni wọ́n.
Ẹ̀yin gangan Muslim, Muslim, ṣé tí Muslim bá wá pa Christian, ṣé wọn ò tí ì pa èèyàn yín? Ṣé tí Christian bá pa Muslim, ṣé wọn ò pè èèyàn yín? Ṣé tó oníṣẹ̀ṣe bá pa Christian tàbí pa Muslim, ṣé wọn ò tí ì pè èèyàn yín? Níbo ni wọ́n ibo ni wọ́n ó dojú ogun kọ tí ò ní kàn yín, President Tinubu? Tó bá wá rí bẹ́ẹ̀, bẹ́ẹ̀ bá tiẹ̀ lè jáde, ẹ rán ọ̀kan nínú àwọn agbẹnusọ yín, ẹ jẹ́ kí wọ́n rán Nàìjíríà létí wípé ẹ̀sìn mẹ́ta ló wà Nàìjíríà tí Nàìjíríà recognize, kó dẹ̀ sọ pé kò sí ẹnì kankan tó ní àṣẹ láti condemn ẹ̀sìn míì tàbí gbógun ti ẹ̀sìn míì tí kì í bá ṣe tiẹ̀. Tẹ́ ẹ bá ti sọ yẹn, ó ti tàn. Bàbá, ìyẹn wọn ò ní sọ pé ẹ gbìjà ẹnì kankan bẹ́ẹ̀ yẹn, ẹ gbìjà mùsùlùmí, ẹ gbìjà Kìrìsìtẹ́nì, ẹ gbìjà ẹlẹ́sìn àbáláyé, ṣùgbọ́n tẹ́ ń protect, Ọlọ́run nìkan ló máa mọ tẹ́ ẹ bá lè sọ bẹ́ẹ̀. Ọlọ́run ló mọ ẹ̀mí tẹ́ ẹ fi protect bẹ́ẹ̀ yẹn, torí tó bá ṣẹlẹ̀ tán, tó bá burú tán, bàbá, ẹ̀yin nìkan ní ọmọ kù. Gbogbo àwọn oníran èké, oníran àdánwò, oníran òfò, wọn a máa ní síkọ̀tán sáwọn ọ̀sọ́ bẹ́ẹ̀. Gbogbo àwọn Kìrìsìtẹ́nì, àwọn pásítọ̀, pásítọ̀, pásítọ̀ tán dìde tí wọ́n campaign against yín, wọ́n á ní ṣe báwọn sọ. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n ti fail, tí gbogbo ayé ti mọ̀ pé wọ́n ti fail. Ó yà mí lẹ́nu bá a tún ṣe rí àwọn èèyàn tán ń jọ́sìn nínú church wọn, ṣùgbọ́n mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti dè mọ́lẹ̀ tí wọ́n lè tí wọ́n kódà wọ́n dè wọ́n against ìyá àti bàbá wọn. Ìyá àti bàbá wọn, tí ìyá wọn bá pè wọ́n, tí bàbá wọn pè wọ́n, tí pásítọ̀ pè wọ́n, wọ́n kọ́kọ́ lọ jẹ́ pásítọ̀ náà. Kódà táwọn ọ̀gá bá sọ fún mummy wọn pé tàbí daddy wọn pé, "Mummy, daddy, pásítọ̀ náà pè mí," àwọn gan sọ fún wọn pé kọ́kọ́ lọ jẹ́ pásítọ̀ náà. Ẹ ti sọ wọ́n dọlọ́hun, ẹ sọ àfáà dọlọ́hun, ẹ sọ pásítọ̀ dọlọ́hun. Àrí inú àwọn aláṣẹ àbáláyé náà tó fẹ́ sọ̀rọ̀ àwọn dọlọ́hun, torí èyí ò lè gbìjà rẹ̀. Ọlọ́run nìkan ni ọba olùgbèjà, Ọlọ́run nìkan ló lè jà fún ẹ̀dá. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, mo fẹ́ kẹ́ ẹ dìde o, ẹ dìde o. Bàbá, ojú ò ní tì yín o. Ẹ má jẹ́ kí àwa tá a tẹ̀lé yín, ẹ má jẹ́ ká padà regret o. Ṣé ẹ mọ̀ pé governance ò sí nínú ọ̀rọ̀ àwọn Kírísítẹ́nì àti kìnnìkan? Kò sí yàtọ̀ láàrin bẹ́ẹ̀ ṣe govern Christian, bẹ́ẹ̀ ṣe govern ẹlẹ́sìn àbáláyé àti bẹ́ẹ̀ ṣe govern Muslim. Ṣùgbọ́n bàbá, ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta ilẹ̀ yìí náà recognize pọ̀ wà náà. Ó ní constitution orílẹ̀-èdè náà recognize ọwọ́ ẹ̀. Constitution yìí la dẹ̀ fi sọ àwọn yín in. Bàbá, ẹ má jẹ́ kí wọ́n abuse constitution láyé tí yín bí wọ́n ṣe ń abuse ẹ̀ láyé bàbá Buhari o. Èmi ò ní parọ́ fún yín o. Àfi ẹni tí ò bá boná Ọlọ́run mọ́ra lórílẹ̀‐èdè yìí ni ó sọ wípé Buhari ò fi ẹ̀ kì í fi ẹjọ́ ṣègbè. Ẹnu ìgbà tẹ́yìn dé gbogbo ayé ti rí pé ẹ̀fẹ́jọ́ ṣègbè, torí pé kódà àwọn Ìgbò tí ò pọ̀, tí wọ́n dìbò fún wa púpọ̀, ẹ̀ tún jà fún bí wọ́n ó ṣe ní ipò tó ní kìmí. Èèyàn gbọ́dọ̀ fi hàn àwọn èèyàn pé ẹ kì í ṣe aláìníròònú bí àwọn kan, ẹ kì í ṣe aláìníròònú bí àwọn kan. Bàbá, èmi fọlọ́run bẹ̀ yín, èmi fọlọ́run bẹ̀ yín, ẹ dákun, bẹ́yìn ò bá lè jáde láti sọ, ẹ rán àwọn agbẹnusọ yín jáde kí wọ́n lọ sọ̀rọ̀ yẹn. Tẹ́ ẹ bá sọ̀rọ̀ yẹn, ẹ bú ẹnikẹ́ni. Nǹkan tẹ́ ẹ ń sọ ni wípé a ní láti pa òfin orílẹ̀-èdè yìí mọ́, nítorí òfin orílẹ̀-èdè fi àyè gba existence àwọn ẹlẹ́sìn mẹ́tẹ̀ẹ̀ta papọ̀. So ẹlẹ́sìn kan wà ní right whatsoever láti condemn ẹlẹ́sìn míì. Ẹ̀yin tó wá rán yín létí, mo ti sọ̀rọ̀ ẹ̀ bí ẹ̀ẹ̀mejì, bí ẹ̀ẹ̀mẹ́ta. Bàbá wa Tinubu, ojú ò ní tì yín. Gbogbo ohun tí ẹ̀ ń ṣe fún ẹlẹ́sìn mùsùlùmí, ṣé ẹ̀ ń pé mùsùlùmí lèmi, Gbogbo tẹ́ ẹ̀ ń ṣe fún ẹlẹ́sìn mùsùlùmí, tẹ́ ẹ̀ ń ṣe fún ẹlẹ́sìn kìrìsìtẹ́nì, èyí tẹ́ ẹ̀ bá ṣe, èyí tó yẹ kẹ́ ẹ ṣe fún àwọn oníṣẹ̀ṣe, tẹ́ ẹ̀ bá ṣe fún wọn, ẹ̀ṣẹ̀ lẹ́ ń gbà o. Torí pé bá a ti bí ẹrú bẹ́ẹ̀ la bọ́mọ o. Ẹ̀ṣẹ̀ lẹ́ ń gbà o. Ẹ máa rán àwọn mùsùlùmí lọ sí Mẹ́kà, tó jẹ́ ilẹ̀ máa sponsor wọn lọ. Ẹ máa rán ẹ̀sìn kìrìsìtẹ́nì lọ sí Jerusalem, tó jẹ́ pé ẹ̀yin lè máa sponsor wọn lọ. Owó tẹ́ ẹ dẹ̀ fi sponsor àwọn méjèèjì, àtẹlẹ́sìn àbáláyé, àtẹlẹ́sìn mùsùlùmí, àtẹlẹ́sìn kìrìsìtẹ́nì, gbogbo àlejò ń gbà lọ́wọ́ wa. Bàbá, kẹ́ ẹ tó dé orí oyè, mo mọ díẹ̀ nínú àwọn churches tẹ́ bá wọn kọ́, mo mọ díẹ̀ nínú àwọn mosque tẹ́ bá wọn kọ́. Mo mọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ti sọ fún mi rí pé ẹ̀yin lẹ kọ́ mosque àwọn. Mọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó sọ fún mi pé ẹ̀yin lẹ kọ́ churches àwọn. Kẹ́ ẹ tó di olórí orílẹ̀-èdè yìí nìyẹn o. Ṣé ńgbà tó wá tẹ́ wá di olórí orílẹ̀-èdè tán, sígbà yẹn lẹ́wàá ṣe bẹ̀rẹ̀ sí ní discriminate? Bàbá, gbogbo tẹ́ ẹ bá ti bọ́jẹ̀tì fún ẹlẹ́sìn mùsùlùmí, ẹlẹ́sìn kìrìsìtẹ́nì, ẹ bọ́jẹ̀tì fáwọn ẹlẹ́sìn náà. Àwọn náà ní association tó pa wọ́n pọ̀. Ẹ jẹ́ wọn ní tó bá tọ́ sí wọn tẹ́ bá fún wọn, ẹ jẹ́ wọn lọ́ máa jà sí láàrin ara wọn. Èyí ọ̀kàn yín ìjà tí wọ́n wọn ò ní ìjà lájà kúdórógbó. Wọn kò tí ò bá kẹnìkan lọ́dún yìí, yọ kẹnìkan lọ́dún tí ń bọ̀. Àwọn máa ń ronú to that extent. Bàbá, à ń gba owó orí lọ́wọ́ àwọn ẹlẹ́sìn àbáláyé, wọ́n san tax lórí mítà wa lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, lórí iná tá à ń lò lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Gbàmí àríná lò, àríná lò, ẹ̀ tán owó tẹ̀ ń yọ through báǹkì wa almost every night lèmi tí ẹ̀ ń rí ₦100 wọn ní federal government kìíní kan. Bẹ́ẹ̀ lẹ̀ ń yọ lórí àwọn oníṣẹ̀ṣe náà. Bàbá, kí ni ọ̀bọ wa fi sórí tí náà kí o ṣe? Kí ló ṣe máa jẹ́ wípé ẹ sì ní ẹ̀mí àti ṣe fún mùsùlùmí, ẹ lẹ́mí àti ṣe fún kìrìsìtẹ́nì, tẹ́ ní lẹ́mí àti ṣe fún àwọn ẹlẹ́sìn àbáláyé? Àwọn náà wà ní ìkójọ, wọ́n kóra wọn jọ o, wọ́n kóra wọn jọ o. Tó bá tiẹ̀ wá jẹ́ pé ẹ béèrè aṣíwájú wọn lọ́wọ́ wọn, kí wọ́n panupọ̀ kan fa síwájú kan sílẹ̀, tàbí méjì àbí mẹ́ta. So tí gbogbo wọn bá panupọ̀ fi sílẹ̀, whatever tẹ́ bá ń ṣe fún Táyé, ẹ ṣe fún Kẹ́hìndé, ẹ ṣe fún Ìdòwú. Òfin orílẹ̀-èdè yìí kò fààyè gbà kí ẹ̀sìn kan máa tako ẹ̀sìn míì. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ máa ń gbé Kùránì yín tẹ́ ẹ̀ lọ́ máa fi destroy Bible, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ máa ń gbé Bible tẹ́ ẹ̀ lọ́ máa fi destroy Quran, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ gbé Bible tẹ́ ẹ̀ máa fi condemn àwọn oníṣẹ̀ṣe, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ gbé Quran láti condemn oníṣẹ̀ṣe, ẹ dákun, ẹ sọ bọ́jọ́ alẹ́ yín ṣe fẹ́ rí fún wa. Tó bá jẹ́ pé ẹ̀yin tí mo bọ́jọ́ alẹ́ yín fẹ́ rí, ẹ sọ fún wa pé ẹ̀yin ti jẹ́ ní àlùjánà. Torí ó dá mi lójú pé ẹlẹ́sìn àbáláyé mi yóò wọ àlùjánà nígbà tí ẹlẹ́sìn mùsùlùmí tàbí kírísítẹ̀ mi tí ó wọ̀ náà. Torí ẹ̀sìn nìkan kọ́ ni Ọlọ́run ó fi ṣe wá ní àtẹ́wọ́gbà o. Ẹ̀sìn nìkan kọ́ o, ẹ̀sìn àti ìwà ni o. Kéèyàn máa kírun, kó increase ìrun tiẹ̀ di 15 lójúmọ́, kó máa kí ìrun 15 lójúmọ́, wàláì tí wàá rẹ ọba ti dá ẹni náà ni ẹ́. Kí náà ni wọ́n sì fi mọ̀ pé wá èèyàn ò dáa nígbà tó jẹ́ pé kò ní sẹ́ni tó máa máa ṣe lójú ẹ̀? Christian ni ẹ́, mùsùlùmí ò ní máa ṣe lójú ẹ̀. Mùsùlùmí ni ẹ́, Christian ò ní máa ṣe lójú ẹ̀. Ẹlẹ́sìn àbáláyé ni ẹ́, Christian ò ní máa ṣe lójú ẹ̀.
Muslim ò ní máa ṣe lójú ẹ. Muslim ni wọ́n náà, ẹlẹ́sìn àbáláyé ò ní máa ṣe lójú ẹ. Kírísítẹ́nì ni ẹ, ẹlẹ́sìn àbáláyé ò ní máa ṣe lójú ẹ. Gbogbo ìjà tẹ́ ń jà yìí, Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ rí ìbínú Ọlọ́run o. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ dá èṣù sílẹ̀ lórílẹ̀‐èdè yìí, fúnra ara Ọlọ́run ní ò bá wa mú so. Ogun ẹ̀sìn kì í rọ̀ o, ogun ẹ̀sìn kì í rọ̀ o. Mo tún wáá fi àsìkò yìí bẹ̀ ẹ̀yin èèyàn mi, gbogbo àwa tá a jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tá a bá dá sọ̀rọ̀ yìí, ẹ̀bẹ̀ lọ̀rọ̀ yìí gbà báyìí o, kì í sọ̀rọ̀ èébú o, kì í sọ̀rọ̀ ká máa bú ẹlẹ́sìn kan o. Torí tẹ́ bá ti ń bú ẹlẹ́sìn kan, kì í ṣe ẹlẹ́sìn yẹn, kì í ṣe gbogbo ẹlẹ́sìn yẹn ló ṣẹ̀yìn. Ẹ̀dẹ̀ tí ń kọ̀ndẹ́mù àwọn tí ó ṣẹ̀yìn mọ̀ nìyẹn. Ó túmọ̀ sí pé ẹ̀yin náà ti ń dọ́sẹ̀ sí Ọlọ́run nìyẹn. Èsì tá a ní àwọn ń dá yẹn, ó túmọ̀ pé ẹ̀yin náà ti ń dá nìyẹn o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ dá sọ̀rọ̀ yìí nínú àwa sọ̀rọ̀sọ̀rọ̀, ìjọkùnrin ni, ìjọbìnrin ni, ẹ má dá sí nídàá èébú, ẹ má dá sí nídàá ká máa sunra wa lọ́rọ̀, ẹ má dá sí nídàá ẹ̀sìn báyìí ní tìmí, báwo náà ṣe máa ṣe báyìí fẹ́sìn mi. Ẹ má jà dá síbẹ̀, torí ó ń bọ̀ ń bọ̀. Àwọn làádẹ́ẹ̀dẹ́, àwọn bàbá wa láàdá òde máa ń sìn wọn níbo ojú là máa ń mú òkò, torí kọ́mọ́ bá bọ̀ wá mọ́lẹ̀. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, a ní fojú sunkún ara wa, a ní wàrà wa tì. Mùsùlùmí, Kìrìsìtẹ́nì, ẹlẹ́sìn àbáláyé, ọmọ ìyá kan náà jọ ní gbogbo wa. Tó o bá wá gba tí wọ́n ń ṣe nígbà tí wọn ò force ẹ pé kó máa bọ̀ wá sọ́dọ̀ àwọn, mọ́tò disturb nǹkan táwọn ń ṣe. Bí kálukú ṣe mọ Ọlọ́run rẹ̀ sí ọ̀tọ̀ọ̀tọ̀, ọ̀nà tó gbà sí Ọlọ́run rẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Tí ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì ò bá pe mùsùlùmí pé ẹ máa bọ̀ nínú àwọn ẹ̀sìn Kìrìsìtẹ́nì, tẹ́lẹ́sìn Kìrìsìtẹ́nì ò bá pe mùsùlùmí pé ẹ máa bọ̀ nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì, tẹ́lẹ́sìn Kìrìsìtẹ́nì ò pe ẹlẹ́sìn àbáláyé, tí mùsùlùmí ò pe ẹlẹ́sìn àbáláyé, kálukú ọmọ Ọlọ́run lọ tiẹ̀ ni. Tó o bá dúró nínú ìjọ rẹ, tó o bá wàásù tàbí o ṣe wàásì, tí àwọn èèyàn bá gbọ́ wàásì tó o ṣe orí afẹ́fẹ́ náà lẹ́kún ṣe wàásì ọ̀hún sí, o lè rẹ́ tí mind rẹ̀ ó change látàwọn ara àwọn oníṣẹ̀ṣe tí ó wà darapọ̀ mọ́jọ rẹ̀. Táwọn oníṣẹ̀ṣe náà bá sọ ọ̀rọ̀ wọn, táwọn náà bá tọ́ wa sọ́nà, tí wọ́n tọ́ ọmọ Yorùbá sọ́nà lórí pé báyìí ni ìṣẹ̀ṣe rí o, báyìí ni ìṣẹ̀ṣe rí o, báyìí ni ìṣẹ̀ṣe rí o, ìdí tẹ́ fi gbọ́dọ̀ tẹ́wọ́ gba ìṣẹ̀ṣe rí o. A rí ẹni tí ó cross wá láti inú mùsùlùmí nígbà tí a bá gbọ́ àgbọ́yé, a rí ẹni tí ó cross wá láti inú Christian nígbà tí a bá gbọ́ àgbọ́yé. Ìyẹn ò sínú pé wọ́n lọ force wọn wá, àwọn ni wọ́n gbọ́rọ̀ fúnra ara wọn ni wọ́n wá. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo bẹ̀ yín, ẹ̀yin diaspora wa, Ọlọ́run Olódùmarè á ràn yín lọ́wọ́. Ẹ̀yin náà ni ẹ jẹ́ igi lẹ́yìn ọgbà fún ọ̀pọ̀lọpọ̀ àwa tá à ń sọ̀rọ̀. Mo fẹ́ kẹ́yìn náà bá mi kéde fún wọn wípé ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí kì í sọ̀rọ̀ pé kí ló wá dá dúró síbì kan o. Ọ̀rọ̀ tí a gbọ́dọ̀ máa pẹ̀tù sí àwọn olórí ẹlẹ́sìn mẹ́tẹ̀ẹ̀ta nínú ni o. Mo tún wá bẹ̀ àwọn mùsùlùmí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ dákun, ẹ stop nǹkan tá à ń ṣe yìí. Mo wá tún bẹ̀ ẹ̀yin ẹlẹ́sìn àbáláyé, ẹ má bínú, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má bínú lórí nǹkan tí wọ́n ṣe fún ẹni tí wọ́n ṣe fún yẹn. Ẹ má jẹ́ ká fà á débi pé yóò dá ìjà ìmọ̀dí sílẹ̀, ìjà tí tẹ̀gbọ́n tàbúrò ọmọ wa para wọn, ìjà tọmọ ìyá máa pa ọmọ bàbá. Ẹ dákun torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Bàbá wa ní Ìlọrin, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín bàbá, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín bàbá, bàbá wa emir tìlú Ìlọrin, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo bẹ̀ yín. Ẹ bá mi pe àwọn èèyàn yìí, ẹnu yín ká wọn. Ọ̀rọ̀ ẹyọ kan tẹ́ ẹ bá sọ báyìí yóò dìgbà, yóò dìgbò, yóò dìgbà, yóò dìgbò, yóò dìgbàrà, yóò dìgbòrò. Ẹ kàn jẹ́ kó yé wọn wípé ẹ̀sìn yìí bàbá, ẹ̀sìn Ìrọ̀rùn la pè é. Kánmọ̀dé ó di ẹ̀sìn kólekóle báyìí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, bàbá, ẹ bá mi bá àwọn èèyàn sọ̀rọ̀. Àṣẹ ni, àṣẹ wà lẹ́nu yín, ẹ bá wa pa àṣẹ yẹn. Ìyẹn ò ní kí mùsùlùmí tí ó bá wà lójà náà mọ̀ wọ̀ pé ẹnìkan bọ́gí bọ̀pẹ̀. Kò disturb mùsùlùmí tó ń ṣe nǹkan tó ń feel pé yóò jẹ́ wọn rà lójà náà wọ̀. Kò disturb ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì tó ń ṣe nǹkan tí yóò jẹ́ wọn rà lójà náà wọ̀. Ẹlẹ́sìn àbáláyé náà, òun náà fúnra ara rẹ̀, tó náà nígbàgbọ́ nínú ẹ̀ ló ń bẹ̀ sí Ọlọ́run láti bọ́ sínú ọ̀run rere. Ẹ dákun torí Ọlọ́run, ojú ò ní tì wá. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ojú ò ní tì wá, àní faragbàwẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olùrànlọ́wọ́ àwa tá à ń sọ̀rọ̀, ẹ bá mi bá ẹnì kọ̀ọ̀kan nínú àwọn tẹ́ ẹ ràn lọ́wọ́. Àwọn èèyàn kan ń rìn mí lọ́wọ́, ṣùgbọ́n èmi ti pẹ̀tù síra mi lọ́kàn báyìí. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ ràn àwọn kọ̀ọ̀kan náà lọ́wọ́ tá a fi ń lè ṣe tá à ń ṣe yìí, pàápàá jùlọ ní diaspora, ẹ bá mi bẹ̀ wọ́n, ẹ bá mi bẹ̀ àwọn àwa tá a jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ yìí, ẹ bẹ̀ wọ́n pé kẹ́nìkan má take side nínú àwa, ká lè put the record straight. Tí ṣe rí táwa bá ti lè ẹ rí pé láti ayédáyé ni mùsùlùmí àti Kìrìsìtẹ́nì àti ẹlẹ́sìn àbáláyé ti jọ wà, wọn kì í jà. Ọ̀rọ̀ social media, ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu wa sórí social media ló fa ń tẹ́rí báyìí nísìn. Gbogbo tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ni làwọn kan fi ń react. Kò sẹ́ni tó ń react sẹ́lẹ̀. Mùsùlùmí ò kì í react, Kìrìsìtẹ́nì ò kì í react, ẹlẹ́sìn àbáláyé ò kì í react tẹ́lẹ̀tẹ́lẹ̀. So ó túmọ̀ sí pé there is power in our tongue. Ẹ dákun, ẹ jẹ́ ká control ẹnu yìí torí Ọlọ́run. Ẹ mọ́ kíw sẹ́yìn ẹ̀sìn rẹ báyìí. Ẹ jẹ́ ká jọ plead sí àwọn ẹlẹ́sìn mẹ́tẹ̀ẹ̀ta, àwọn olórí ẹlẹ́sìn mẹ́tẹ̀ẹ̀ta, pé ká jọ fọwọ́sowọ́pọ̀, ká fọwọ́ wẹwọ́ lọ́wọ́ fi mọ́. Mi ò ní sọ́jú báyìí lọ. Ẹ̀yìn èèyàn mi, ẹ dákun torí Ọlọ́run, ẹ bá mi gbọ́ ju bí mo ṣe máa ń sọ yín lọ. Mo kí yín pé ojú ọ̀fẹ́ ra kù.